Bó bá ṣe jẹ́.
Èyí lohun tí ìjọba ìpínlẹ̀ Sokoto sọ lórí bọ́ǹbù ilẹ̀ Amẹ́ríkà tó balẹ̀ níbẹ̀. Ìjọba ìpínlẹ̀ Sokoto ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ bọ́ǹbù tó wáyé níjọba ìbílẹ̀ Tangaza lálẹ́ ọjọ́ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 25 oṣù kejìlá ọdún yìí. Adarí gbogboògbò lẹ́ka ìròyìn àti ìpolongo ní ìpínlẹ̀ Sokoto, Abubakar Bawa, ló sọ̀rọ̀ lórúkọ Gómìnà Ahmad Aliyu nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́ Etí Fúràìdè, ọjọ́ 26 oṣù kejìlá yìí. Báwa ní òun fi múlẹ̀ pé lóòótọ́ ní iléeṣẹ́ ológun Nàìjíríà pẹ̀lú àjọṣepọ̀ ilẹ̀ Amẹ́ríkà ju bọ́ǹbù sí ibùdó àwọn afẹ̀míṣòfò ní ìjọba ìbílẹ̀ Tangaza lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́. Ó ní ìgbésẹ̀ yìí wáyé ní ìbámu pẹ̀lú akitiyan ìjọba àpapọ̀ Nàìjíríà láti dojú ìjà kọ àwọn afẹ̀míṣòfò àtàwọn agbébọn tí wọ́n ń ṣòro bíi agbọ́n káàkiri ìpínlẹ̀ náà, èyí tó pààlà pẹ̀lú àwọn orílẹ̀-èdè tó wà ní ìwọ̀-oòrùn àríwá. Ó ní lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí làwọn ṣàwárí ohun èèlò kan tó fara jọ àjókù bọ́ǹbù nítòsí ìlú Jábọ̀, èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Tambuwal ní ìpínlẹ̀ Sokoto. Amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà ọ̀hún ló ní bó tilẹ̀ jẹ́ wípé ìwádìí ṣì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ náà, síbẹ̀ òun sọ̀rọ̀ pẹ̀lú ìdánilójú pé kò sí aráàlú tó fara pa rárá nínú ìbúgbàmù àdó olóró tó wáyé ọ̀hún. Ó fi kún un pé ìjọba ìpínlẹ̀ Sokoto fara mọ́ àjọṣepọ̀ tó ń wáyé lọ́wọ́lọ́wọ́ láàrin àwọn aláṣẹ Nàìjíríà àti Amẹ́ríkà, nítorí àsìkò rèé tó yẹ kí wọ́n tètè wá nǹkan ṣe lórí ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò àtàwọn àtọ̀húnrìnwá ọ̀daràn tí wọ́n sọ àgbègbè náà di ibùba wọn. Ó ní tọkàntọkàn làwọn fi ń tẹ́wọ́ gba ìgbésẹ̀ yìí nítorí kò sóhun tó burú nínú síso ọwọ́ pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè àgbáyé láti jọ gbógun ti ìpèníjà ètò ààbò. Báwa ní ìdí táwọn fi fara mọ́ ètò tuntun yìí ni pé àwọn aráàlú gan-an ni yóò ṣe láǹfààní jù lọ nígbà tí ààbò tó dájú bá wà fún àwọn àti dúkìá wọn. Ó ní kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí ìjọba Gómìnà Aliyu ń ṣe àtìlẹ́yìn fáwọn ẹ̀ṣọ́ aláàbò nínú gbígbógun ti ìwà fífi ẹ̀mí àwọn èèyàn ṣòfò àti ìwà ọ̀daràn mí-ín pẹ̀lú bí wọ́n ṣe ń pèsè àwọn ohun èèlò tí yóò mú iṣẹ́ náà rọrùn fún wọn. Ní ìparí ọ̀rọ̀ rẹ̀, gómìnà rọ àwọn èèyàn àgbègbè tí àdó olóró yìí balẹ̀ sí láti fọkàn balẹ̀. Ó ní òun fi ń dá wọn lójú pé kò séwu kankan fún wọn lábẹ́ ìjọba bó ti wù kí ó rí. Ó wáá rọ̀ wọ́n láti tètè tẹ̀síwájú nínú ìfọwọ́sowọ́pọ̀ wọn pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò, pé kí wọ́n máa tètè fi ohunkóhun tó bá ṣe àjòjì sí wọn tó àwọn agbófinró létí.
Òṣùpá.